TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjírẹ́bí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a rí gbà láàárọ̀ òní. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kò ní fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹnu ọlọ́fà o láti ń gbọ́ mọ́ta.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́, àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi ò wá yí padà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ ká fún yín kókó orí rẹ̀ náà ká tó wọnú ìròyìn lọ lóní sàn-án. Iléeṣẹ́ Dangote ó mà ti ṣe àfikún owó pẹtrol jálá kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Èló ló tún sún sí báyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ẹ wò ó, ẹ má jẹ́ ká tanra wa o. Ṣe rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun nìkan náà ni ó kájú òṣùwọ̀n tó lè mú orílẹ̀-èdè wa Nàìjíríà yìí tẹ̀síwájú. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Lórí ìwà ìdìtẹ̀gbà ìjọba ó wáyé o, ṣùgbọ́n wọn kò ṣe àṣeyọrí. Wọ́n mà ti rí ọwọ́ tó àwọn ọmọ ológun tí wọ́n lọ bíi 16. Wọ́n sì ti sọ dímọ̀ pé ohun tí wọ́n fẹ́ fojú wọn rí, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀ o. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Látàrí awuyewuye tó ń lọ wípé ó ṣeé ṣe o kí wọ́n pààrọ̀ igbákejì ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Kashim Shettima, lọ́dún 2027 nísìnyí, ní báyìí ẹgbẹ́ òṣèlú APC ti sọ̀rọ̀ sókè o. Wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Kí wá ni wọ́n sọ? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Aláàfin Ọ̀yọ́, wọn mà rí wọn níbi ayẹyẹ àjọ̀dún 50 ti ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Wọn kò yọjú àwọn nìkan kọ́ àti ọba gbòógì mìíràn nígbà tí bàbá wa Olúbàdàn lọ síbẹ̀. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ẹ dẹ́kun o láti máa kópa nínú ìwà ìbàjẹ́. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún olóṣèlú fáwọn ọ̀dọ́ o. Kí ló wá fa ọ̀rọ̀ yìí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Olúbàdàn ti fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí Sunday Ìgbòho wípé kó mọ bí a ti ń hùwà o, láti rí wípé ó jẹ́ ọmọlúwàbí lẹ́yìn tí wọ́n yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn ẹni tí wọ́n wá. Ẹ wò, ọ̀rọ̀ ńlá leléyìí, lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi o. Ẹ wò, ilé ẹjọ́ gíga ní onípínlẹ̀ Kwara, àwọn náà ni wọ́n ti dájọ́ yíyẹgi fún àwọn afurasí mẹ́ta kan látàrí pé wọ́n hùwà ìbàjẹ́. Irú ìwà ìbàjẹ́ wo gan ni wọ́n hù? Àwọn afurasí wo gan ni? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn lẹ́ẹ̀ máa láǹfààní láti máa gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Instagram, gbàgede ìmọ̀_22 lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ ò fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Àti ṣetán o láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ìkéde èyí tí ibùdó ìfọpo Dangote tí ó fi sọ di mímọ̀ wípé ní báyìí 100 náírà la máa ta jálá epo kan ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ìtumọ̀ ₦100 per litre ni àwọn yóò máa tà á, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé owó yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sún sókè fún àwọn nǹkan tí wọ́n sọ wípé ó ṣe pàtàkì fún àwọn láti sún sókè. Ẹ má gbàgbé wípé owó náà ni ó já wálẹ̀ nígbà tí ọdún tí ó kọjá ò tí tẹnubọ epo nínú oṣù kejìlá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé lásìkò yìí o, àwọn fẹ́ máa ta epo jálá kan, ìyẹn petrol, ní ₦100 per litre, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde ní àná òde yìí. Wọ́n ní alẹ́ àná yìí ni ó di wípé wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn ilé iṣẹ́ epo lọ́lọ́kọ̀ òjọ̀kan tó fi mọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà NNPCL wípé ní báyìí owó epo petrol yóò máa wà láàárín ₦805 per litre àti ₦830 per litre. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó tún bá nǹkan dé o nípa ti ọ̀nà táwọn ń gbà pèsè epo ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n fi ránṣẹ́ síta tí wọ́n sì fi tó àwọn oníròyìn létí wípé bí gbogbo ẹ̀ bá ṣe lọ, àwọn yóò ṣe kíni, àwọn yóò máa fi tó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí. Ilé-iṣẹ́ Dangote ó ti sún owó epo petrol, ó tún sún sókè o. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ má jẹ́ ká tanra wa o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló ṣe kíni, òun ló kájú òṣùwọ̀n o láti mú orílẹ̀-èdè wa Nàìjíríà láti mú tẹ̀síwájú. Ta ló sọ eléyìí? Ènìyàn kan gbòógì nínú òṣèlú, ìyún Abba Atiku, ìyún ọmọ igbákejì ààrẹ tẹ́lẹ̀ náà ni ó ti kéde ní gbangba o wípé ṣe rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun nìkan náà ni adarí eléyìí tó kájú òṣùwọ̀n o láti mú kí orílẹ̀-èdè yìí tẹ̀síwájú látàrí ìran rẹ̀, ìrírí rẹ̀ àti ìfarajìn rẹ̀ sí ìdàgbàsókè orílẹ̀-èdè. Abba Atiku sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí nílùú Yola lásìkò tó ń kéde kíkúrò rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ó ṣàlàyé pé òun pinnu láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà látàrí àwọn ìgbésẹ̀ akíkanjú eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé fún àwọn àtúnṣe ètò ọrọ̀ ajé àti ọ̀nà tó fi ń darí láti ìgbà tí ó ti gorí àlééfà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ipò tó lágbára ní orílẹ̀-èdè wa Nàìjíríà wà ó ní èyí tó sì jẹ́ wípé adarí rere náà ni ó nílò láti yanjú àwọn ìdojúkọ náà, àwọn ìdojúkọ ètò ọrọ̀ ajé, ìṣòro ètò ààbò àti àtúntò ìṣèjọba. Bákan náà ni ó ṣàfikún pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ṣàfihàn ìgboyà eléyìí tí a nílò láti fi ṣètò orílẹ̀-èdè lọ́nà tó tọ́ àti eléyìí tó yẹ. Lákòótán, ó sọ di mímọ̀ pé kò sí ẹnikẹ́ni o eléyìí tó lè fìdí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rẹmi nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Bákan náà ni ó ti rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe sùúrù o kí wọ́n sì ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí àwọn àtúnṣe náà ṣe ń fi ìdí múlẹ̀. Inú ìwé ìròyìn Business Day lọ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdìtẹ̀gbà ìjọba, fífi agbára gba ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé ní ọdún tó kọjá òun ni wọ́n jẹ́ kí wọ́n wọ́gi lé ohun tó dàbí àyájọ́ òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹyọ padà lásìkò.
Yìí pé ẹ wò ó, wọ́n gbìyànjú rẹ̀ o, ọwọ́ sì bá àwọn ènìyàn kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ọmọ ológun ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti parí iṣẹ́ ìwádìí o lórí àwọn ọmọ ológun àbí àwọn òṣìṣẹ́ ààbò 16 tí wọ́n gbá lọ́rùn ọwọ́ mú, wípé àwọn náà wọ́n tàpá sí ìlànà àti òfin tó de iṣẹ́ wọn, tí àwọn náà sì lọ́wọ́ sí ìwà ìdìtẹ̀gbà ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé adarí fún ìfitónilétí ẹ̀ka tí àwọn ọmọ ológun Samaila Uba, òun ló sọ eléyìí dímọ̀ nínú àtẹ̀jáde ní àná òde yìí ní ìlú Àbújá, níbi tó ti sọ dímọ̀ wípé àti ọjọ́ 1 nínú oṣù kẹwàá ọdún tí ó kọjá ní ọwọ́ ti ba àwọn òṣìṣẹ́ ààbò yìí tí àwọn sì ń ṣe iṣẹ́ ìwádìí lé wọn lórí. Ṣùgbọ́n a dúpẹ́ o, iṣẹ́ ìwádìí náà ó ti débi tí ó lápẹẹrẹ báyìí. Ní kò pẹ́ kò pẹ́ yìí wọn yóò máa mójú àwọn ẹni wọ̀nyí ń ba àwọn ìgbìmọ̀ tí ń rí sí ìbáwí lẹ́ka tí ọmọ ológun. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ mọ̀ pé kò tún tán síbẹ̀ o, gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò yìí tí a bá rí wípé ọ̀rọ̀ kàn wọ́n, á máa fìwé pè wọ́n wá o láti wá máa sọ tẹnu wọn látàrí bí wọ́n ṣe lẹ̀dí àpò pọ̀ ní ìgbà náà láti gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àwọn ò ní fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí o láti máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n ti sọ di mímọ̀ pé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì ni wọ́n wà lára àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Mo sọ ṣáájú pé èyí tí wọ́n fi fura sí wọn ni wọ́n fi wọ́gi lé ìwọ́de ní títò wọ́wọ́wọ́ tí a mọ̀ sí Independence Day Parade ní October 1. Àwọn ni kò jẹ́ kó wáyé o. Ní báyìí wọ́n ní wọ́n ti parí iṣẹ́ ìwádìí wọn o. Àwọn ẹ̀ṣọ́ ààbò 16 ní ọwọ́ ti bàbá yìí wípé wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́yìn tí fi kà lẹ́kùnrẹ́rẹ́.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún náà ni ó ti rọ àwọn ọ̀dọ́ o láti dẹ́kun kíkópa nínú ìwà ìbàjẹ́. Bákan náà ni ó ti sọ di mímọ̀ pé wọ́n túbọ̀ jẹ́ pàtàkì sí ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, àyípadà ìlú àti ìdúróṣinṣin ìjọba tiwantiwa ní ìpínlẹ̀ náà. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìbúra fáwọn àgùnbánirọ̀ tọdún 2026 ti ìpele àkọ́kọ́ ní pápá ìṣeré Gateway International eléyìí tó kalẹ̀ sílùú Ṣàgámù. Ó ṣàlàyé pé láti ìgbà tí òun ti gorí àlééfà gẹ́gẹ́ bí gómìnà náà ni òun ti gbájúmọ́ mímú ètò okòwò àwọn ọ̀dọ́ gbòòrò láti jẹ́ kí ìpínlẹ̀ náà wá kó jẹ́ orísun àkọ́kọ́ fún àtúnṣe tuntun, iṣẹ́ ajé, ọgbọ́n àtinúdá àti iṣẹ́ tó dára. Bákan náà ni gómìnà náà tún sọ di mímọ̀ pé ìṣèjọba náà ti ń ṣàgbogbo àwọn akitiyan rẹ̀ láti ró àwọn ọ̀dọ́ lágbára pẹ̀lú iṣẹ́ ọwọ́ eléyìí tó bá ìbámu sí ètò ọrọ̀ ajé ìgbàlódé, àti ó sì sọ di mímọ̀ pé àwọn ọ̀dọ́ eléyìí tó lé ní 22,000 náà ni wọ́n ti kẹ́kọ̀ọ́ nípa ìdàgbàsókè software, ààbò ìmọ̀ ẹ̀rọ, àwòrán apanilẹ́rìn àti ìṣòwò onínọ́mbà láàárín 20 oṣù sẹ́yìn. Lákòótán, ó ti wá rọ̀ wọ́n o wípé kí wọ́n máa tẹ̀lé àwọn ìlànà eléyìí tó dára ti ìbáwí, òdodo, ìfarajì àti ìfẹ́ orílẹ̀-èdè. Bákan náà ni ó ti rọ̀ wọ́n láti yẹra fún ìwà ìbàjẹ́ láwùjọ. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wá gbọ́ eléyìí bí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé ṣe di àwátì ní àná o, níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ pọ̀pọ̀ ṣìnṣìn bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe pé 50 lókè erùpẹ̀ tí wọ́n dá wọn sílẹ̀ ní àná òde yìí. Ibi tí a ti rí àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti ṣe àkíyèsí wípé ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé, àti ẹni tí ń ṣe Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, wọn kò mà sí níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn mọ̀lẹ́bí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọba aládé, àwọn olórí ẹ̀sìn àti àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ìṣe ìjọba tó fi mọ́ àwọn olóṣèlú ni wọ́n máa péjú pésẹ̀ sí gbọ̀ngàn kan tí wọ́n pè ní International Conference Center tó wà ní ìlú Ìbàdàn láti ṣe pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe dá ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀.
Ní ọjọ́ 3 oṣù kejì ọdún 1976, nígbà ayé àwọn èèyàn kan ní ìgbà náà. Ní báyìí, ní àná ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo ìgbésẹ̀ yẹn o, èyí tí yóò lọ fún ọ̀sẹ̀ kan. Ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó mà ti yan ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Saheed Fìjàbí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ alága fún ìgbìmọ̀ ẹlẹ́ni 11 tí yóò máa rí sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àjọ̀dún náà. Wọ́n ní ẹni tí í ṣe Olúbàdàn ti ìlú Ìbàdàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ alága fún àwọn ọlọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Rasheed Ládọjà, àwọn náà ni wọ́n yọjú síbi ayẹyẹ náà ní àná o. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ọ̀pọ̀ àwọn ènìyàn, Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wádé àti Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, wọn kò sí ní ìkàlẹ̀ o nígbà tí wọ́n sọ dímọ̀ pé ààyè tí wọ́n pèsè fún wọn níbi ayẹyẹ náà ló ṣe kíni, ló ṣòfò, látàrí pé àwọn ọba aládé méjì wọ̀nyí wọn kò wá síbẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ẹ wò ó, ọ̀sẹ̀ kan gbáko ni wọn yóò fi ṣe pọ̀pọ̀ ṣìnṣìn kíní yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Oríṣiríṣi nǹkan náà ti là kalẹ̀. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wá sọ ní àkótán ìpè ìṣèjọba rẹ̀ ni ó sì fi ara jìn fún ìṣèjọba tó dára, ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti fífi ikùn lukùn pẹ̀lú àwọn ará ìlú, wípé bí àwọn ṣe ń ṣe ìsàmìsí 50 ọdún tí a ṣe àgbékalẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, ó máa jẹ́ àǹfààní ńlá fún àwọn ará ìlú. Ẹ wò ó, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ni ó ti tako àwọn àhesọ̀rọ̀ eléyìí tó ń ṣàfihàn pé ó ṣeé ṣe o kí ẹlòmíràn rọ́pò igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Kashim Shettima, ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Eléyìí náà ló di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tí akọ̀wé ìpolongo àpapọ̀ ìyún Felix Morka tó fi léde. Ẹgbẹ́ náà ṣàlàyé pé òun ti ṣàkíyèsí àwọn àhesọ̀rọ̀ eléyìí tó ń jà ràìnràìn láìpẹ́ yìí pẹ̀lú àwọn orúkọ eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ fi rọ́pò igbákejì ààrẹ. Bákan náà lẹ́gbẹ́ òṣèlú náà, ìyún ẹgbẹ́ òṣèlú APC, ó tún ṣàlàyé wípé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ o, tó sì tẹnumọ́ pé irọ́ tó jìnnà sóòótọ́ náà ni ọ̀rọ̀ náà. Bákan náà ni ó ti rọ ẹ̀ka iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ láti dẹ́kun gbígbé ìròyìn òfúùtùfẹ́ẹ̀tẹ̀ káàkiri o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, ó ní ohun tó ṣe pàtàkì fún ẹgbẹ́ náà ni láti ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027, nínú ìfilọ́lẹ̀ ìṣàkóso àjọ Renewed Hope, pàápàá jùlọ àwọn àtúntò ètò ọrọ̀ ajé eléyìí tó ń lọ lọ́wọ́ ní èrò láti mú kí àyípadà rere dé bá ètò ọrọ̀ ajé, kíkọ́ àṣeyọrí àti mímú ìgbé ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbòòrò. Lákòótán, ẹgbẹ́ náà ti ṣèkìlọ̀ fún àwọn alákòóso, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn òṣìṣẹ́ àgbà àti àwọn adarí ẹgbẹ́ náà láti dẹ́kun gbígbé ìgbésẹ̀ àti sísọ ọ̀rọ̀ eléyìí tó lè dá awuyewuye sílẹ̀ o. Bákan náà ni ó ti rọ̀ wọ́n láti gbájúmọ́ mímú ìtẹ̀síwájú dé bá àwọn àṣeyọrí eléyìí tí ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń darí rẹ̀. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Lánàá ó wáyé o, ẹni tí ń ṣe ajìjàgbara fún ilẹ̀ Yorùbá, ìyẹn Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà, ló máa ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe Olúbàdàn ti ìlú Ìbàdàn lánàá, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, lẹ́yìn tí ìròyìn gbòde kan wípé wọ́n máa ti yọ orúkọ rẹ̀ kúrò lára àwọn ènìyàn tí wọ́n wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àbẹ̀wò yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló wáyé ní àná òde yìí ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí Sunday Ìgbòho ṣe balẹ̀ sí ìlú Ìbàdàn ní àná láti kọ́kọ́ lọ dúpẹ́ lọ́wọ́ ọba Olúbàdàn fún ipa ribiribi tí wọ́n kó pẹ̀lú àwọn ọba aládé kan láti rí i pé àṣeyọrí dé bá òun, òmìnira dé bá òun ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé ìṣèjọba ààrẹ àná tó ti di olóògbé Muhammadu Buhari ni wọ́n kéde rẹ̀ pé Sunday Ìgbòho à ń wá wanted ní ọdún 2021, tí wọ́n sì gbé ẹsẹ̀ lé gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àpò ìṣúra rẹ̀. Wọ́n ní ó ṣe bẹ́ẹ̀, ó ń kó àwọn èròjà ogun sí ilé, èyí tí ó yọrí sí bí wọ́n ṣe ṣe ìkọlù sí ilé rẹ̀ ní ọjọ́ kìíní ọdún 2021, ọjọ́ kìíní oṣù kẹfà ọdún 2021 ni wọ́n lọ sí ilé rẹ̀ tí wọ́n ṣekú pa ènìyàn méjì, tí wọ́n sì kó ọ̀pọ̀ àwọn ènìyàn bíi 13 lọ sí ìlú Àbújá. Àtìgbà náà ní Sunday Ìgbòho ó ti di ẹni tí kò lè wá sí orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ipa ribiribi tí Olúbàdàn kó pẹ̀lú àwọn ọba aládé mìíràn ló jẹ́ Kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bójú àánú wò ó, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ yọ orúkọ rẹ̀ kúrò lára àwọn ènìyàn tí wọ́n wá ní orílẹ̀-èdè Nàìjíríà ní àná òde yìí, tí ẹni yìí, ìyẹn Sunday Ìgbòho, tó ṣe àbẹ̀wò sí Olúbàdàn. Níbẹ̀ ni Olúbàdàn ti wá pagi ìkìlọ̀ fún o ìpè jẹ́jẹ́ ni kó máa ṣe lásìkò yìí o, má máa ṣe wàdùwàdù látàrí wípé wọ́n ti fún ẹ ní òmìnira báyìí. Àǹfààní mìíràn rèé fún ẹ láti tún ìwà ọmọlúwàbí rẹ ṣe. Ohun tó bá ní ṣe pẹ̀lú àlàáfíà ni kò ṣe kí ni kò jẹ́ kí ó jẹ́ lógún báyìí. Má jẹ́ kí àwọn èèyàn tiẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rọ, bí wọ́n ṣe sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe Sunday Ìgbòho wípé àǹfààní yìí, ṣe àmúlò rẹ̀ dáadáa o, ṣe rí wípé òwòwà tí kò tọ́ láwùjọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe tẹ̀ ẹ́ mọ́ Sunday Ìgbòho létí láti ẹnu ẹni tí ń ṣe Olúbàdàn ti ìlú Ìbàdàn. Bákan náà ni Sunday Ìgbòho dúpẹ́ dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Olúbàdàn àti gbogbo àwọn ọba aládé tí wọ́n rí wípé òmìnira jẹ́ tirẹ̀, wípé òun dúpẹ́ o, wípé òun ò mọ̀ wípé ó máa ṣe kí ni ó máa rí báyìí, ṣùgbọ́n òmìnira yìí ó ti mú ìrọ̀rùn bá òun, á sì mú ìrọ̀rùn bá àwọn ọmọ kóòtù òjìrè. Ó wà ní ìṣọ̀kan ní òun fẹ́ o láàrin àwọn ọmọ Yorùbá, kí wọ́n sì wá gbogbo ọ̀nà láti rí pé ìdàgbàsókè òun dé bá ilẹ̀ Yorùbá, kí àwọn ọmọdé kí wọ́n má ṣe bẹ́ẹ̀, kí wọ́n má sọ̀rọ̀ sí àwọn àgbàlagbà mọ́. Sunday Ìgbòho sọ̀rọ̀ o. Olúbàdàn sọ di mímọ̀ fún Sunday Ìgbòho ní pé kó hùwà ọmọlúàbí lẹ́yìn tí wọ́n gbé ìgbésẹ̀ òmìnira fún. Inú ìwé ìròyìn The Guardian lẹ́fìtì kà lẹ́kùnrẹ́rẹ́.
Adájọ́ ilé-ẹjọ́ gíga tìlú Ìlọrin nípínlẹ̀ Kwara, ìyún Fúnṣọ́ Lawal, ni ó ti dájọ́ yíyẹgi fún àwọn afurasí mẹ́ta fún àwọn ìwà ìdígunjalè àti ìwà ìjínigbé. Àwọn afurasí náà, eléyìí tí orúkọ wọn jẹ́ Patrick Adams, Tijani Usman àti Ahmed Mohammed. Adájọ́ Fúnṣọ́ Lawal ṣàlàyé pé ní ọjọ́ 15 oṣù kẹfà ọdún tó kọjá yìí ní abúlé Kanjire lágbègbè Kulende nílùú Ìlọrin, níbẹ̀ náà ni àwọn afurasí adigunjalè náà ni wọ́n ti jí arábìnrin kan gbé o, ìyún Adéọlá Mọ́rẹ́níkejì, nígbà tí ó wà pẹ̀lú ọkọ rẹ̀ Olúbùnmi Kọ́mọláfẹ́ nínú oko wọn nílùú Ìlọrin, tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 5 náírà owó ìdóòlà. Látàrí ìdájọ́ lórí ọ̀rọ̀ náà, adájọ́ Fúnṣọ́ Lawal ti wá sọ di mímọ̀ pé àwọn afurasí náà jẹ̀bi àwọn ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú lílẹ̀dí àpò pọ̀, ìfipábánilòpọ̀, ìdígunjalè àti ìjínigbé. Bákan náà, adájọ́ náà tún ṣàlàyé bí àwọn afurasí náà bí wọ́n ṣe so arábìnrin yìí o, bí wọ́n ṣe so mọ́lẹ̀, tí ọ̀kan lára àwọn afurasí náà, èyí Tìjání Usman, tó sì fipá bá lò pọ̀ láìsí àánú. Inú ìròyìn Daily Post láti kà lẹ́kùnrẹ́rẹ́.
Ó yá, ẹ jẹ́ ká tara ṣàṣà lọ sí òkè lọ́hùn. Tá a bá lọ, tá a bá dé, àwa jọ máa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún ibi tí a wà yìí. Àfẹ́ṣe kí ni àfẹ́jọ́ máa pè kẹ́lú lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́yìn náà lè mọ̀ bó ṣe rí lójú òye tiwa, bó ṣe rí lójú òye tiyín náà, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tí èmi kọ́kọ́ mú wá láàárọ̀ òní, wípé ilé-iṣẹ́ ibùdó Ìfọpo ti Dangote ó tuntun sún owó epo jálá kan, ó tuntun sún sókè báyìí o, látàrí àwọn nǹkan tí ó sọ wípé ó ṣokùnfà irúfẹ́ ìgbésẹ̀ yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé àsìkò yìí ló yẹ kí owó epo tún sún sókè lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìbẹ̀rẹ̀ ọdún la wà yìí, báwo ni ìtókù yóò ṣe rí tí ó bá ti fi ìbẹ̀rẹ̀ ọdún rí báyìí? Ẹ wo gbogbo ọ̀rọ̀ yìí, ó lágbára púpọ̀ o. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa pé wá ṣe rí lójú ìwòye tìyín.
Ọmọ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Abba Atiku, ló ti sọ ọ́, sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó kájú òṣùwọ̀n, òun ló tún lọ bá sùn lọ́yẹ̀ láti mú kí orílẹ̀-èdè wa Nàìjíríà yìí láti mú kí ó tẹ̀síwájú. Ó ní tá bá wo gbogbo àwọn àtúnṣe eléyìí tó ti ń ṣe, pàápàá jùlọ lẹ́ka ètò ọrọ̀ ajé, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun gangan ló kájú òṣùwọ̀n. Ó tún wá sọ di mímọ̀ wípé ṣẹlẹ̀ ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027, kò sí ẹnikẹ́ni o eléyìí tó lè fìdí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rẹmi.
Ṣé lóòótọ́ ni àbí ó kàn sọ tìyẹn, ó kàn sọ yẹn sí àpò ara rẹ̀ ní 2027 náà ni yóò sọ bí gbogbo ẹ̀ yóò ṣe rí. Ẹ jẹ́ ká lọ sí ibi tí àwọn èèyàn kan ti gbìyànjú láti dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yìn tẹ́ bá ń bá wa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọdún tó kọjá ní awuyewuye yìí ló ṣe bẹ́ẹ̀ ló gbòde kan. Wọ́n sì ṣe kí ni wọ́n pa á, wọ́n pa á mọ́ wípé kò sóhun tó jọ, ṣùgbọ́n ní báyìí ó ti fi ojú wọn pé àwọn ẹ̀ṣọ́ ààbò bíi 16 ni wọ́n ti rí ọwọ́ tó, tí wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí lé wọn lórí. Wọ́n ní iṣẹ́ ìwádìí náà ó ti wá sí àṣeyọrí o. Ní báyìí wọ́n fẹ́ fi ìjìyà ẹ̀ṣẹ̀ kan gbogbo àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ó ti dé iwájú àwọn ìgbìmọ̀ ìbáwí. Ohun tí àwọn ìgbìmọ̀ yìí bá ṣe ló máa sọ bí wọ́n ṣe fẹ́ rìnrìn àjò ìbáwí náà sí fáwọn ará bí yìí. Ẹ wo kí lẹ rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún òun náà ti rọ àwọn ọ̀dọ́ o wípé kí wọ́n dẹ́kun kíkópa nínú ìwà ìbàjẹ́. Bákan náà ló sọ di mímọ̀ fáwọn ọ̀dọ́ wípé ṣé mọ̀ wípé ẹ̀yin ni ọjọ́ ọ̀la ìpínlẹ̀ Ògùn àti ọjọ́ ọ̀la orílẹ̀-èdè lápapọ̀. Òun á sọ di mímọ̀ wípé ìjọba òun túbọ̀ fira òun jò láti rí dájú pé àwọn ọ̀dọ́ wípé òun ró àwọn ọ̀dọ́ lágbára nípa iṣẹ́ ọwọ́ àti oríṣiríṣi ọ̀nà láti mú kí ọjọ́ ọ̀la wọn dára ní ìpínlẹ̀ Ògùn àti káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ẹ jẹ́ ká lọ sí ìlú Ìbàdàn níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ pọ̀pọ̀ ṣìnṣìn àjọ̀dún 50 fún ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n lánàá tí wọ́n bẹ̀rẹ̀ ayẹyẹ yìí ni wọ́n fi ìwé pe àwọn ọba aládé lọ́lọ́kọ̀ òjọ̀kan, ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn ènìyàn, àga tí wọ́n pèsè lẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ ni ó ṣòfò tí wọn ò rí Aláàfin Ọ̀yọ́ níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ fún ẹni tí ń ṣe Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní ọba Olúbàdàn nìkan, ìyẹn ọba Rasheed Ládọjà, àwọn nìkan ni wọ́n yọjú síbi ayẹyẹ náà. Eléyìí ló tuntun fà á wípé kí ló lè ṣẹlẹ̀, kí ló lè fà á tí Aláàfin Ọ̀yọ́ ò fi ní yọjú síbi ayẹyẹ yìí. Ẹ wo, àwọn ò mọ nǹkan tó fà á o. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, kí lẹ̀yin náà rò ó wípé ó fà á lápá ọ̀dọ̀ tìyín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Gẹ́gẹ́ bí àwọn àhesọ ọ̀rọ̀ tó ń lọ wípé ó ṣe ń ṣe kí wọ́n rọ́pò igbákejì ààrẹ ìyún Kashim Shettima lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ṣeé ṣe kí wọ́n rọ́pò rẹ̀ nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tí wọ́n sọ di mọ́ wípé eléyìí pé ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ lásán ni o, wípé eléyìí kò lè rí bẹ́ẹ̀ o, wípé káwọn èèyàn dẹ́kun láti máa sọ àhesọ ọ̀rọ̀ káàkiri, pé ohun tó yẹ kí wọ́n máa gbájúmọ́, tó yẹ kí wọ́n máa sọ náà ni wípé bí igbákejì ààrẹ Kashim Shettima yìí àti ààrẹ gangan fún alára rẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n yóò ṣe jáwé olúborí lọ́dún 2027.
Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí ní ọdún 2027, èyí tí ó ti ń wọlé bọ̀ díẹ̀díẹ̀ báyìí. Tá máa fi máa rí ìdá yìí lọ́dún tó ń bọ̀, a ti máa sọ̀rọ̀ ètò ìdìbò. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Olúbàdàn ti ìlú Ìbàdàn níbi tí wọ́n ti ń rọ Sunday Ìgbòho láti hùwà gẹ́gẹ́ bí ọmọlúwàbí o, lẹ́yìn tí wọ́n fún ní òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé kó mọ bí a ti máa ṣe sí láwùjọ, kó sì fi àǹfààní yìí tún ọmọlúwàbí ẹ̀ ṣe, kó fi ṣe àwọn ohun tí yóò máa mú ìdàgbàsókè bá àlàáfíà àti àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìlọsíwájú nílẹ̀ kóòtù òjìrè, wípé kò gbọdọ̀ bá ọmọlúwàbí ẹ̀ jẹ́ o, pẹ̀lú àǹfààní tó tún rí gbà láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí. Eléyìí ni ọ̀rọ̀ tí Olúbàdàn ti ìlú Ìbàdàn tẹ̀ mọ́ Sunday Ìgbòho létí lásìkò tí òun náà ṣe àbẹ̀wò sí ọba yìí ní àná òde yìí, tó sì sọ̀rọ̀ púpọ̀, tó ní òun dúpẹ́ púpọ̀ púpọ̀. Ẹ wò ó, kí lẹ rí sí ọ̀rọ̀ ọba Olúbàdàn ti ìlú Ìbàdàn yìí látàrí ohun tí wọ́n fi tó Sunday Ìgbòho létí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Adájọ́ ilé-ẹjọ́ gíga tìlú Ìlọrin nípínlẹ̀ Kwara náà ni ó ti dájọ́ yíyẹgi fún àwọn afurasí mẹ́ta kan látàrí pé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti ṣèkọlù sí ọkọ àti ìyàwó nínú oko wọn, tí wọ́n sì fipá bá ìyàwó náà ní àjọṣepọ̀, tí wọ́n sì tún jí i gbé, tí wọ́n lẹ́yìn ìgbà náà ni wọ́n wá ń béèrè fún mílíọ̀nù 5 náírà. Ṣùgbọ́n nísìnyí báyìí, wọ́n ní ọwọ́ ti tẹ̀ wọ́n pé adájọ́ ilé-ẹjọ́ gíga ó ti wá dájọ́ wípé kí wọ́n lọ yẹgi fún wọn, ó ti dájọ́ náà fún wọn.
Ẹni bá ṣe ohun téèyàn kan ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí ohun tó jú ẹnìkan ò rí rí, nítorí gbogbo eléyìí kò yẹ láwùjọ ká máa fipá báni lò pọ̀. Ẹ wò ó, kù díẹ̀ káàtó. Bí adájọ́ ṣe ṣe àgbékalẹ̀ ìdájọ́ náà, ẹni tí ó bá sọ wípé kò ṣe tó, kò fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹni tó bá sì rí pé ó tẹ́ òun lọ́rùn, kóun náà fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá o, láti bẹ̀ náà la máa gbà lọ fún ti àárọ̀ òní, nítorí pé òun ní ká jẹran pẹ́ lẹ́nu òun fọ̀ fún ní òjẹ́. Gbogbo ohun tí ẹ bá rí sí àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó yá o, jẹ́ a máa lọ lé wa.
Bọ́kọ̀ bá rèkó tó bá rọ̀ṣà, ó di dandan kó mórí lébùté o. Níbí náà láti máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà o. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Àjọṣe wa kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Gbogbo bàbá ṣe ń lò ó la máa dún láṣọba mi aláwòrábí. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di lágbára Ọlọ́run. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wá mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó ń bọ̀ ó, ó ń bọ̀ lọ́nà àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ pé tá a bá ti wá báyìí, ìròyìn eré ìdárayá la fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó gẹ́gẹ́ bí a ti ṣe máa ń ṣe é. Àdúpẹ́ o, ìròyìn ayọ̀ lélẹ́yìí tó wọlé tọ̀ wá wípé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ni wọ́n ti sọ di mọ̀ pé wẹ́rẹ́ di wẹ́rẹ́ ó ti ń ṣe kíni, ó ti ń padà bọ̀ sí ipò lẹ́yìn iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹ má gbàgbé pé iṣẹ́ abẹ orúnkún ni wọ́n ṣe fún ẹni tí ń ṣe Victor Boniface yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá di àná òde yìí ni a rí àwòrán kan èyí tí wọ́n fi léde wípé agbábọ́ọ̀lù yìí ara rẹ̀ sì ń ṣe kíni, ó ti ń padà bọ̀ sí ipò. Wọn ní eléyìí ni ó wáyé lẹ́yìn tí wọ́n kọ́kọ́ rí níbi tó ti ń ṣe gbáradì tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́ Àìkú Sunday, tí ó sì sọ dímọ̀ ní àná wípé iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn o, Olúwa ò ṣe é, gẹ́gẹ́ bí Victor Boniface ṣe ti fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ni ó sì wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ṣùgbọ́n nítorí ìfarapa tó ní tó la iṣẹ́ abẹ lọ ni kò jẹ́ kẹ́rí fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Werder Bremen gẹ́gẹ́ bí ó ṣe ń rìnrìn àjò àti padà bọ̀ sí ipò níbi ìdíje German Bundesliga.
Àti ìfarapa èyí tí ó ní. Ẹ má gbàgbé pé òun náà kò láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ lọ sí orílẹ̀-èdè Morocco níbi tá a ti lọ kópa níbi ìdíje AFCON. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Senegal, níbi tí ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀-èdè Senegal, Ousmane Sonko, ti fi ọjọ́ àná sọ dímọ̀ ní ìlú Rabat lórílẹ̀-èdè Morocco wípé ṣe rí ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá kojú orílẹ̀-èdè Morocco yẹn, kò máa ń ṣe kí ni, kò máa ń ṣe kékeré rárá, ó ju bí àwọn èèyàn ti ṣe ń ṣe kí ni, bí wọ́n ti ṣe ń lérò rẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ariwo orí pápá gan lásán tí àwọn gbọ́ lọ́jọ́ yìí, ó jẹ́ kí gbogbo ẹ̀ ṣe kí ni, kó dùn kí gbọ̀ngbọ̀n kan sí. Bí ẹ kò bá gbàgbé ipò orílẹ̀-èdè Senegal ni wọ́n na orílẹ̀-èdè Morocco pẹ̀lú àmì ayò 1-0 lọ́jọ́ tí à ń wù yìí. Ẹ wò, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó ṣe bẹ́ẹ̀, owó tó ra wọn púpọ̀ púpọ̀ o, níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Senegal kan ti ń fipá sọ wípé àwọn fẹ́ wọ orí pápá pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí lọ́jọ́ tí à ń wù yìí. Ẹ má gbàgbé ní pé tá bá sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kò ṣeé ṣe kí ni, kò ṣeé gbàgbé rárá. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó kàn án bí ọ̀rọ̀ lásìkò yìí o, níbi tí alákòóso àgbà lórílẹ̀‐èdè Senegal fi ń sọ dímọ̀ pé ẹ wo, ó ju bẹ́ẹ̀ tí wo lọ́wọ́ ní ọjọ́ tí à ń wù yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn FIFA. Ẹni tó ti fi ìgbà kan ní jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáńláyé, Sepp Blatter, ni ó ti fi ọjọ́ ajé àná sọ di mímọ̀ wípé ṣe rí gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan ní kí wọ́n gbìyànjú láti gbé igi dínà àti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé o tó máa wáyé ní orílẹ̀-èdè United States ní ọdún yìí. Nítorí kíni? Nítorí ìṣòro ètò ààbò. Blatter òun ni ó sọ eléyìí di mímọ̀ nígbà tó ń bá àwọn ènìyàn kan sọ̀rọ̀ lórí wípé ètò ààbò kò tí ì múnádóko dáadáa o ní orílẹ̀-èdè US fún ìfẹsẹ̀wọnsẹ̀ àti àwọn ìdíje tí yóò máa wáyé ní orílẹ̀-èdè náà tó fi mọ́ ti ife ẹ̀yẹ àgbáyé. Ó wá sọ di mímọ̀ pé a mọ̀ wípé lọ́dún yìí ni yóò máa wáyé ní orílẹ̀-èdè US, Canada àti Mexico, bẹ̀rẹ̀ láti ọjọ́ 11 oṣù kẹfà wọ ọjọ́ 19 oṣù kejìlá ọdún tí a wà yìí. Sepp Blatter ló ti wá ń sọ di mímọ̀ pé ẹ wò ó, ètò ààbò ní orílẹ̀-èdè US kò tí ì múnádóko. Èyí ni mo fi ń sọ di mímọ̀ fún àwọn ẹni tí wọ́n jẹ́ olólùfẹ́ agbábọ́ọ̀lù kí wọ́n sì yẹ̀bá lásìkò yìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, Jannik Sinner. Ẹ má gbàgbé, òun náà ló jáwé olúborí o, ṣùgbọ́n kó tó di wípé ó kojú ẹni tó kojú ní ọjọ́ tí à ń wí yìí níbi ìdíje Australian Open, ẹni tí ó kojú Luciano Darderi, níbi ìfigagbága náà ni wọ́n ti sọ pé wọ́n kẹ́fí kinní kan lábẹ́ aṣọ tí ó wọ̀, tí wọ́n sì sọ fún pé kó lọ yọ nítorí ó lòdì sí òfin ìdíje náà. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ẹni tí ń ṣe Jannik Sinner yìí ló padà jáwé olúborí o, láti rí pé òun ń tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn àṣeyọrí èyí tí òun ṣe níbi ìdíje Australian Open. Jannik Sinner òun ni ó ti gbá o. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, níbi tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ti ń sọ di mímọ̀ pé ṣe rí ẹni tí ń ṣe Harry Kane, ó sì máa ṣe kíni, ó sì máa tẹ̀sẹ̀ dúró, kò ní bí rè o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹni ọdún 32, ọmọ orílẹ̀-èdè England tó darapọ̀ mọ́ wọn ní ọdún 2023 ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti tọwọ́ bọ ìwé àdéhùn, ó sì di ọdún 2027 kí àwọn tó lè sọ wípé àwọn fẹ́ yọ̀ǹda rẹ̀. Ẹ má gbàgbé, oríṣiríṣi awuye ló ti ń wáyé lórí Harry Kane wípé ṣó fẹ́ dúró àbí ó ń lọ, ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni yìí kò ṣetán láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù yìí sílẹ̀ o, òun máa máa tẹ̀síwájú pẹ̀lú wa ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick, ló ti gba ẹni tí ń ṣe Joao Cancelo, ó ti gbà á lámọ̀ràn wípé ó yá, kó tètè ṣe kíni, kó tètè darapọ̀ mọ́ wọn nípa ti ìlànà tí àwọn fi ń gbá bọ́ọ̀lù ní orílẹ̀-èdè Spain. Gẹ́gẹ́ bí Hansi Flick ṣe ti sọ dímọ̀ pé inú òun dùn sí Joao Cancelo gẹ́gẹ́ bó ṣe ṣe sí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Oviedo ní ọjọ́ Àìkú Sunday, ṣùgbọ́n ó sì ní àwọn ibìkan tó kù sí. Ó wà ní gbogbo àwọn kan wọ̀nyí ni àwọn yóò jọ ṣiṣẹ́ lé lórí ní ibi tí àwọn bá ti ń gbáradì. Ẹ má gbàgbé pé Cancelo yìí òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àdéhùn àyálò láti ní ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Ẹ má gbàgbé pé ní ọdún 2023 sí ọdún 2024, ó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona náà láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, gbá góòlù 4 wọlé, ìrànlọ́wọ́ 5 níbi gbogbo ìdíje. Ní báyìí, wọ́n ti sọ di mímọ̀ pé kó náà jáwé sóbì o.
Kó lè tètè máa ṣe àṣeyọrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ wò ó, òun ní ká jẹun pẹ́ lẹ́nu fọ̀fún ní òjẹ́ ojú ní mímì kí n ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ ọ̀nà bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.